Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé yín ga Ọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ìmọ́lẹ̀, gba ìyìn wa. Mẹ́bí látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ̀rọ̀ rẹ̀ jáde o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa. Ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, títò ní yóò jẹ́ ọ̀sẹ̀ kẹta rẹ̀ láti wà lórí àkòrí kan tí a pè ní "Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́", When the people saw that Moses delayed. Títò ní yóò jẹ́ apá kẹta rẹ̀, part 3, nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́, apá kẹta. Nínú ìwé Ẹ́kísódù orí 32 ẹsẹ̀ 1 náà láti mú àkòrí yìí jáde tó kà báyìí pé, nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kóra wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún un pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é." Àyànfẹ́, mo wí fún yín wípé àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n jẹ́ àwọn ẹni tí wọ́n máa ń tètè gbàgbé oore Ọlọ́run. Wọ́n jẹ́ àwọn ẹni tí wọn kì í lè dúró ti èlé, wọn kì í lè dúró de ìlérí Olúwa pẹ́. Ọ̀rọ̀ yìí sì ń pe èmi pẹ̀lú yín sí àjọ tó ní ìrònú, gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé tó lórí ọ̀fẹ́ láti máa wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ tàbí tó lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi, bóyá àkàálẹ̀ rẹ̀ lẹ́yìn ń gbọ́, níbikíbi tí ẹ ti lè máa gbóhùn mi. Ọ̀rọ̀ Ọlọ́run tó ń tọ̀ yín wá tí a pè ní wípé nígbà tí àwọn ènìyàn rí wípé Mósè pẹ́, mo wí fún yín pé ńgbà wọn rí pé ó pẹ́, mo ní wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn, torí pé àwọn ènìyàn wọn ò lè dúró de ìlérí Olúwa mọ́. Ìlérí Ọlọ́run máa ń pẹ́ jù lójú àwọn kan. Torí náà, tán bá wá rí wípé ìlérí tọ́lọ́run ṣe ó bá ti wá pẹ́ jù, wọ́n wá wọ́gbọ́n dá sọ̀rọ̀ ara wọn. Ni wọ́n wá sọ wípé àwa ó gba ọ̀nà bòmíì lọ. Wọ́n wá rí Ọlọ́run bí ẹni wípé ẹni tó ṣèlérí tí ò lè mú ìlérí ṣẹ ni. Wọ́n wá rí Ọlọ́run bí ẹni wípé ìlérí tiẹ̀ yẹn kàn tiẹ̀ ti pẹ́ jù. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni yóò wá máa sọ wípé ó dàbí ẹni pé Ọlọ́run yẹn, Ọlọ́run sùúrù lérè ni, àwa sì rèé, Ọlọ́run ṣògo la fẹ́ bá ṣiṣẹ́ papọ̀, a ò dúró sùúrù lérè mọ́, Ọlọ́run ṣògo ni à ń lọ. Mo wí fún wa wípé bẹ́ẹ̀ sì rèé, mo ní tiwọn ni Mósè ń ṣe. Mo ní bẹ́ẹ̀ sì rèé, tiwọn ni Ọlọ́run ń ṣe o. Mósè àti Ọlọ́run ni wọ́n jọ ń sọ àsọyépọ̀ nítorí àwọn ọmọ Ísírẹ́lì. Torí àwọn ọmọ Ísírẹ́lì, mo nítorí rẹ̀ náà ni Mósè ṣe ń gbààwẹ̀ tí Ísírẹ́lì sì ń jọ̀sán. Mo ní ṣé kò wá rí bẹ́ẹ̀ láàárín wa lónìí? Ṣé pé ìwọ náà ò ti kọ ìlérí Ọlọ́run sílẹ̀? Ṣé ò ti rí wípé ìlérí Ọlọ́run pẹ́ jù láyé rẹ? Ṣé ò ti rí wípé ṣáàdúà nìkan ṣáà là á máa gbà, sọ̀rọ̀ Ọlọ́run nìkan ṣáà náà là á máa kọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀, ṣáà ní wá nǹkan míì ṣe ni? Ṣé ńgbà Ọlọ́run sọ pé ó bímọ, ṣé o ò ti máa lọ ọ̀dọ̀ bàbá yẹ̀mí wò kan, ìyá yẹ̀mí wò kan láti lọ dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀? Ṣé wọn náà ò ti máa sọ wípé bóyá ọkọ mi gan ò tiẹ̀ lè fún mi lóyún, jẹ́ ń gbìyànjú ọkùnrin ìkọ̀kọ̀ kan wò, bóyá yóò lè bá mi ṣe? Ṣé ìwọ náà ò ti máa rò nígbà wọn sọ fún ọ wípé ó dẹ̀ máa ṣoríire o, nígbà wọn sọ fún ọ wípé o sì máa kàwé o, ṣé o ti lọ dọ́gbọ́n sí wípé ẹ wo, mo ti kà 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 kà, kò yé mi, kò sì sí bí mo ṣe páàsì ẹ̀sáàmù yìí, ẹ jẹ́ kí wọ́n kan bá mi dọ́gbọ́n sí, kán sì kán bá ń jókòó ṣèdánwò ọ̀hún, kémi ó sáà ti ní èsì ìdánwò lọ́wọ́ pé eléyìí gangan ló jà jù? Ṣé ẹ kì í ṣerú àwọn ènìyàn bíi Ísírẹ́lì nígbà tí wọ́n rí i pé Mósè pẹ́, wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn? Bíbélì wípé wọ́n kóra wọn jọ sọ́dọ̀ Áárónì, arákùnrin Mósè. Múná tí ẹ fẹ́ dájà lẹ̀ láàárín ọmọ ìyá méjì, wọ́n fẹ́ dàárín wọn rú. Wọ́n sọ wípé àwọn ò ṣe ti Mósè mọ́. Ṣé kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín? Nígbà ó dúró pẹ́ títí nínú ìjọ rẹ, ó ní ọ̀rọ̀ ìjọba ọ̀run nìkan ni wọ́n sọ ń bẹ̀. Ṣé wọn ò ní bá wa sọ̀rọ̀ bá ṣe lówó ni? Ló bá ta kọ́sọ́kù òun ìjọ pé bàbá wòlíì wàásù ìjọba ọ̀run rẹ̀ tiẹ̀ ti pọ̀ jù, pásítọ̀ yẹn ìjọba ọ̀run ṣáá ni ó máa sọ, kò tiẹ̀ bá wa sọ bá ṣe lówó, kò bá wa sọ bá ṣe lè tètè dolókìkí kíákíá. Bí àwọn kan ló jẹ́ wípé tẹ bá ti lè dénú ìjọ wọn báyìí, láàárín ọ̀sẹ̀ kan ẹ ti dolówó, ẹ ti dolókìkí kíákíá, lẹ́ ti máa lu àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì kíákíá, lẹ́ ti darapọ̀ mọ́ wọn olówó. Irú ìjọ òun ó dàbí pé ibẹ̀ ni ó ta kọ́sọ́ sí báyìí. Ṣé ìwọ náà ò ti ṣé ò sí lára wọn pé ń gbòòrí pé ìlérí Ọlọ́run pẹ́, ó pẹ́ jù fún ọ? Mo wí fún yín wípé Ọlọ́run ó lè dàbí ẹni wípé ó pẹ́ lójú yín. Mo ní nínú ọ̀rọ̀ Ọlọ́run náà láti kà pé ìran náà pé ó lè pẹ́ o, ṣùgbọ́n ní ṣíṣe yóò ṣẹ o. Ṣùgbọ́n ó lè pẹ́ lójú ènìyàn, Ó lè dàbí ẹni wípé ṣé yóò ṣẹ báyìí, ìlérí òun lè dàbí ẹni wípé ṣé yóò tiẹ̀ wá sí ìmúṣẹ. Mo ti bá yín sọ̀rọ̀ nípa àwọn Mósè àti àwọn ènìyàn wọ̀nyí. Bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó kọjá a ti sọ̀rọ̀ nípa Sọ́ọ̀lù, ènìyàn ẹnìkan náà tóun náà rò pé ìlérí Ọlọ́run pẹ́, tó sọ wípé Sámúẹ́lì pẹ́ kó tó dé, tó sì lọ bọ́ síbi ẹbọ rírú, iṣẹ́ tí kì í ṣe iṣẹ́ rẹ̀, iṣẹ́ wòlíì, tó sọ wípé Sámúẹ́lì ò tètè dé, tó sì wá lọ rèé rúbọ, tó lọ rèé ṣiṣẹ́ wòlíì. Ńgbà ó sì parí ẹ̀ tán náà ni Sámúẹ́lì dé, ó ṣe àṣìṣe ńláńlá. Mo ní Sámúẹ́lì wí fún wípé lọ́jọ́ tí a bá fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀ láéláé, lọ́jọ́ tí a bá establish kingdom ẹ̀, lọ́jọ́ tó ń pẹ̀lú ìbá tí ẹ̀ sọ wípé òun padà dọlọ́gbò ń dọba nílẹ̀ Ísírẹ́lì, tí ìdílé rẹ̀ ìbákàn tilẹ̀ máa jọba títí ní ilẹ̀ Ísírẹ́lì. Ẹ wo àṣìṣe ńláńlá, àìlè dúró de ìlérí, àìlè ní sùúrù fún ìmúṣẹ ìlérí, ọ̀kánjúwà. Àwa ò lè dúró sùúrù lérè mọ́ o. Ọlọ́run ṣògo la fẹ́ tẹ̀dó sí. Ṣó ò sí lára irú àwọn ènìyàn bẹ́ẹ̀? Lónìí àgbò ìgbé ayé ìyá wa náà nínú ìgbàgbọ́, Sarah, aya Abrahamu, bàbá ìgbàgbọ́. Ìní àwọ̀ ìgbé ayé rẹ̀ lónìí lára àwọn ènìyàn tí wọn ò dúró de ìlérí Ọlọ́run láti lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Nínú ìwé Genesis ni wọ́n lọ, Genesis orí 16, ìwé Genesis orí 16. Ẹ já kọ́ wo ẹsẹ̀ orí 15, ká wo ẹsẹ̀ 1 kó tó di wípé àwa wo Sáráì aya Abrahamu ní àyín. Ní ibí yìí ní orí 15 yún chapter 15 ìwé Genesis, níbẹ̀ ni Ọlọ́run ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Ọlọ́run ti ṣèlérí fún Abrahamu, àló bímọ, kò sí wàhálà fún ọ. Bí 20 ọdún tí Ọlọ́run ti sọ fún Abrahamu pé kó jáde kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀, tí Abrahamu ti ń tẹ̀lé Ọlọ́run lẹ́yìn 20 ọdún náà lọ́lọ́run tó wá wí fún Abrahamu pé rìn níwájú mi kó sì pé ọ̀rọ̀ ó bímọ ò bímọ ń dàbí ẹni pé tí ń lọ bí 20 ọdún gan tán ti wà lórí ẹ̀, àló bímọ, àló bímọ. Ọlọ́run sì wà lórí ọ̀rọ̀ rẹ̀ pé Abrahamu àní wọn ó fún ọ lọ́mọ, ṣùgbọ́n ìlérí ọ̀hún mà pẹ́ lójú ènìyàn. Ó mà dàbí ẹ ó láàrin kan gan bí ò bá ṣe pé Abrahamu jó nígbàgbọ́ pé ó gba Ọlọ́run gbọ́, ó ṣeé ṣe gan kó tiẹ̀ wá máa wò pé àbọ̀ Ọlọ́run tàn òun ni. Ọlọ́run ò tàn ọ́ o. Bí Ọlọ́run bá ti sọ pé òun ó ṣe nǹkan kan, bó ti wí náà ni ó ṣe ṣe o, bó ti wí náà lórí o, bó bá lóun ó ṣe yóò ṣe ni. Ọlọ́run kì í ṣe ènìyàn tí ó fi purọ́ tàbí tí ó fi ṣèké. Kí ló tiẹ̀ fẹ́ gbà nídìí irọ́ gan? Kí lọ́lọ́run fẹ́ gbà nínú èké ṣíṣe? Torí náà ó ṣe pàtàkì fún Kìrìsìtẹ́nì láti dúró de ìlérí Olúwa. Ó ṣe pàtàkì fún ọmọ Ọlọ́run láti dúró de ìlérí Ọlọ́run. Má kánjú kú òǹbẹ́ o. Mo wí fún yín pé ẹ má kánjú tulú ọ̀rẹ́ òun láwọn Yorùbá náà wí bẹ́ẹ̀ pé wọ́n ní igba rẹ̀ ò tó sè lọ́bẹ̀. Ìyún ni pé ó dúró de ìlérí Ọlọ́run, dúró de àkókò tiọ́, dúró de àkókò tiẹ̀ yẹn gan. Ó ń pa àkókò tiẹ̀ ń bọ̀, ìgbà tiẹ̀ náà ń bọ̀. Ṣe sùúrù, dúró de ìlérí Ọlọ́run kí ìlérí Ọlọ́run kó lè ṣe kíni, kó wá sí ìmúṣẹ. Nínú ìwé Genesis orí 15 ẹsẹ̀ 1, orí 15 chapter 15, ó ní lẹ́yìn nǹkan wọ̀nyí ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá ní ojú ìran wípé má bẹ̀rù Ábúráhámù, èmi ni asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Ní ẹsẹ̀ 2, ó ní Ábúráhámù sì wípé Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi sá ń lọ ní àìlọ́mọ. Elieseri ti Damasku yìí ni ẹni tí ó ní ilé mi. Ní ẹsẹ̀ 3, Abrahamu sì wípé wò ó, èmi ní ìwọ kò fi irú ọmọ fún o, sì wò ó, ẹrú tí a bí ní ilé mi ni yóò jẹ́ àròlé. Ní ẹsẹ̀ 4, ó ní sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé eléyìí kì yóò ṣe àròlé rẹ bí kò ṣe ẹni tí yóò ti inú ara rẹ jáde, òun ni yóò ṣe àròlé rẹ. Ọlọ́run wá mú jáde lẹ́sẹ̀ 5, ó wí fún pé ó sì mú jáde wá sí gbangba, ó sì wí pé gbójú wo òkè ọ̀run ní ìsinsìnyí kí o sì ka ìràwọ̀ bí ìwọ bá lè kà wọ́n. Òun sì wí fún pé bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Ẹsẹ̀ 6, ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí fún un ní òdodo. Àyànfẹ́, ọ̀pọ̀ ọgbà lọ́lọ́run ti ṣèlérí, Ọlọ́run tún wá fi ẹsẹ̀ ìlérí rẹ̀ múlẹ̀ pé nígbà ìgbàgbọ́ Ábúráhámù gan fẹ́ máa mì, tó tiẹ̀ ti ń rò wípé àbọ̀ Ọlọ́run tàn mí ni, ṣé kìí ṣe ọmọ ẹrú ta bí nílé mi ni ó padà di àròlé báyìí? Ọlọ́run sọ pé rárá, ètò mi kọ́hún, n ò nírú ètò bẹ́ẹ̀ fún ọ. Ẹ̀gbọ́n tí ìwé wòlíì Jeremiah sọ ni, Jeremiah 29:11, ó sọ pé èmi mọ èrò mi, èrò tí mo ní sí yín, èrò àlàáfíà ni láti fún yín ní ìgbẹ̀yìn tí ó dára. Èrò tí mo ní, plan tí mo ní, ètò tí mo ní fún ohun tó dáa ni. Ọlọ́run kèé tán yàn. Àyànfẹ́, bí Ọlọ́run bá ti lóun ó ṣe nǹkan kan, yóò ṣe náà ni. Kí ló dé tẹ́yìn òdòdè lérí Ọlọ́run? Kí ló dé tí agara fẹ́ dá yín lójú ọ̀nà?
Kí ló dé gan tí wọ́n wá ń fi dúdú pe funfun fún yín? Kí ló dé tọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀ tẹ́ wá sọ wípé ó ti wá pẹ́ jù? Kí ló dé tẹ́ ẹ̀ dúró de ìlérí Ọlọ́run? Ǹjẹ́ ara wọn tọ́lọ́run ṣe ìlérí fún nínú ìwé mímọ́ tí ò padà múṣẹ bí? Ǹjẹ́ o lè tọ́ka sí fún mi nínú ìwé mímọ́ tọ́lọ́run sọ pé òun ó ṣe nǹkan báyìí fún ní rere, tọ́lọ́run wá sọ wípé òun ò ní ṣe bẹ́ẹ̀ fún mọ́? Ẹ́ àyànfẹ́, tọ́lọ́run bá ti lóun ó ṣe nǹkan kan, tiẹ̀ ni pé kò dúró. Ìwọ nìkan ló lè yẹ ìlérí, Ọlọ́run kì í yẹ ìlérí. Ènìyàn ní máa ń yẹ ìlérí kúrò lórí ara rẹ̀ o. Ènìyàn ní máa ń sọ wípé ó ti pẹ́ jù. Mú ní Bíbélì wípé nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, wọ́n ní àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún pé, dìde, dá òrìṣà fún wa, àgbà tọlọ́run rẹ mọ́. Ọlọ́run tó ṣèlérí, ìlérí rẹ̀ ti pẹ́ jù, a lè dúró de Mósè yìí mọ́ o, a lè dúró de Ọlọ́run rẹ̀ mọ́ o. Ọlọ́run kíákíá làwa ń wá. Iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ làwa ń wá. Iṣẹ́ ìyanu ní kíákíá ni o. Kì í ṣe pé iṣẹ́ ìyanu díẹ̀díẹ̀ díẹ̀, kì í ṣe pé díẹ̀díẹ̀ díẹ̀ ọjà wa yóò máa dàgbàsókè, a máa dàgbàsókè díẹ̀díẹ̀ nínú ẹ̀mí. Àwa ò lè dúró de léyìn mọ́ o. Ìdàgbàsókè kíákíá làwa ń fẹ́ o. Ń ká bímọ lóòjọ́, kọ́mọ náà sì rìn lóòjọ́. Irú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bẹ́ẹ̀ làwa ń wá. Àwa ò lè dúró de ìlérí Ọlọ́run mọ́ o. Èyí tí ń ṣe díẹ̀díẹ̀ díẹ̀ tó jẹ́ wípé bóyá ń gbà bá bímọ tán, tó bá tó bí oṣù díẹ̀ yóò wá rákò, tó bá rí bí oṣù díẹ̀ sí náà ni ó ṣẹ̀ tó wá máa fi ẹsẹ̀ lélẹ̀ tí ó máa rìn, tó bá rí oṣù bíi díẹ̀ sí ni ó wá máa sọ̀rọ̀, tó bá máa tó bí ọmọ ọdún bíi mẹ́ta mẹ́rin làátẹ̀ tó lè máa pè é ránṣẹ́. Àwa ò wá irú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bẹ́ẹ̀, àwa ò wá irú ìlérí bẹ́ẹ̀ o. Ìlérí táwa ń wá ni wípé ká bímọ lóòjọ́, kó sì rìn lóòjọ́, kó sọ̀rọ̀ lóòjọ́, ká sì rí ránṣẹ́ lóòjọ́. Irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ làwa ń fẹ́ o. Irú ìlérí bẹ́ẹ̀ làwa ń fẹ́ o. Bẹ́ẹ̀ lórí lọ́kàn wọn ní àyín. Wọn nígbà ń rí i pé Mósè pẹ́ jù, ọkùnrin ti pẹ́ jù jàre. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ wípé kí lọkùnrin tiẹ̀ ń sọ ìwàásù ìjọ, ṣé n tí ó máa wàásù fún wa lélẹ́yìí báyìí? Ṣé kò ní bá wa sọ báyé o? Bó o la ṣe fẹ́ rí oúnjẹ jẹ gan, bó o la ṣe fẹ́ rówó ná, bó o náà làwa náà ó ṣe lò gbà, bó o náà la ṣe darapọ̀ máwùjọ tí wọ́n mọ̀ wípé tá a bá dáwùjọ kan tí wọ́n mọ̀ pé lágbájá débẹ̀. Ńgbà ń rí i pé Mósè pẹ́, wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Nígbà ìwọ náà rí wípé o ò tètè lówó, ǹjẹ́ ò dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ bí? Ṣé ǹjẹ́ ò ti gba ilé aláwo lọ báyìí? Ǹjẹ́ ò ti lọ rè wá nǹkan kan ṣe sí báyìí? Ọlọ́run ṣèlérí fún Ábúráhámù, Ábúráhámù sì gbàgbọ́. Ǹjẹ́ Sáráì aya rẹ̀ gbàgbọ́? Ẹ já lọ sínú ìwé Genesis orí 16 ẹsẹ̀ 1, chapter 16. Nígbà tí kúrò chapter 15 tán, ẹ mọ̀ wo chapter 16 tó tẹ̀lé. Ó ní Sáráì aya Ábúráhámù kò bímọ fún un, ṣùgbọ́n ó ní ọmọ ọ̀dọ̀ kan, obìnrin ará Íjíbítì, orúkọ ẹni tí jẹ́ Agari. Ní ẹsẹ̀ 2, ó ní Sáráì sì wí fún Ábúráhámù pé, kíyèsí náà, Olúwa dá mi dúró láti bímọ, èmi bẹ̀ ọ́, wọlé tọ̀ ọmọbìnrin ọ̀dọ̀ mi, ó lè ṣe pé bóyá èmi á ti ipasẹ̀ rẹ̀ ní ọmọ. Ábúráhámù sì gba òun Sáráì gbọ́. Àyànfẹ́, Ọlọ́run ti bá Ábúráhámù sọ̀rọ̀, Ábúráhámù ó sì ti gbàgbọ́. Ṣùgbọ́n ẹ wo Sáráì o, ìyàwó Ábúráhámù ń bí, ìyá wa ń bí, ẹgbọ́n tó sọ o. Ọ̀rọ̀ kan tó lágbára jù rèé tí ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ gbọ́dọ̀ ṣàfiyèsí, tá sì gbọ́dọ̀ kíyè sára lé lórí. Ẹ wo ní ẹsẹ̀ 2, ó ní Sáráì sì wí fún Ábúráhámù pé, kíyèsí iná, Olúwa dá mi dúró láti bímọ. Ń wo mọ̀ pé Ọlọ́run ló dá ọ dúró. Ìyún ni wípé Ọlọ́run dá ọ dúró fúngbà díẹ̀ ni. Ó mọ̀ pé Ọlọ́run dá ọ dúró fún àkókò kan ni. Ó mọ̀ pé dandan náà lọ́lọ́run ó fún ọ lọ́mọ òun. Kí wá ló dé tó fẹ́ kọ́ ti kọ́nà? Kí wá ló dé tó fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ̀? Kí wá ló dé tó fẹ́ ṣáájú Ọlọ́run? Mo wí fún yín pé arúgbó ọjọ́ ni. Bó bá lóò lè tẹ̀lé pé ìrìn ẹ̀ ti ṣe, ó ti slow jù, ìrìn rẹ̀ ò yá. Ẹ jẹ́ ń ṣíra lọ́ntẹ̀ mi jàre wà báyìí, ìkàn kò tí ẹ̀ gbẹ́sẹ̀ dáadáa. Mo ní bò bá déwájú náà ló lọ dúró de o, nítorí wípé ọwọ́ rẹ̀ lọ́nà àbáyọ wà. Òun ni Sáráì ṣe ní àyín. Sáráì náà mọ̀ pé Ọlọ́run ló dáhùn dúró, ó sì mọ̀ wípé torí pé kóun ó lè bímọ ológo ni. Èrèdí tó ò fi tètè bímọ kì í ṣe ọmọ lásán ló fẹ́ bí. Ẹ wo Ísákì, ńgbà Ísákì dé, ẹ mọ̀ wípé ológo rèé. Nígbà tí Ísákì dé, apẹ́ kó tó jẹun kì í jẹ bàjẹ́. Kí ló dé tó ò dúró? Èrèdí tá a fi dá ọ dúró tọ́mọ ò fi tètè dé, gbàgbọ́ mọ̀ wípé torí wípé kì í ṣọmọ ṣáá ni, torí wípé olú ọmọ ni, torí wípé ìlérí Ọlọ́run tó ń bọ̀ wá ṣẹ ni. Kí wá ló dé tí Sáráì ò dúró? Sáráì náà ṣàṣìṣe. Ẹ̀rí, ó ní bóyá yóò ṣeé ṣe. Kò ọ̀rọ̀ Ọlọ́run ò ní bóyá nínú. Àyànfẹ́, bó o ní bóyá yóò ṣe wá pọ̀ ju ọ̀rọ̀ Ọlọ́run lọ, bó o ní bóyá yóò ṣe wá lágbára ju ìlérí Ọlọ́run lọ. Ẹ̀rí wípé àṣìṣe ńlá ni. Ó ní Sáráì sì wí fún Abrahamu pé, kíyèsí ná, Olúwa dá mi dúró láti bímọ, èmi bẹ̀ ọ́, wọlé tọ̀ ọmọbìnrin ọ̀dọ̀ mi, ó lè ṣe pé bóyá èmi á ti pasẹ̀ rẹ̀ ní ọmọ. Bóyá bíi bó o ni bóyá yóò ṣe wá lágbára ju ìlérí Ọlọ́run lọ? Bó o ló ṣe wá fàyè gba bóyá ju ìlérí tọ́lọ́run ṣe fún ọ lọ? Bó o ló ṣe fàyè gba bóyá ju ohun tí ẹ̀mí Ọlọ́run ń bá ọ sọ lọ? Bó o ló ṣe fi àyè gba ẹ̀mí bóyá ju ohun tí Bíbélì ń bá ọ sọ lọ? Àyànfẹ́, ẹ dúró de ìlérí. Nígbà tí àwọn ènìyàn rí wípé Mósè pẹ́, wọ́n mọ̀ dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn náà, rò pé bóyá òrìṣà yóò lè gbà wọ́n, bóyá Mósè kan tiẹ̀ ti kú sọ́hun ni. Wọn ò kàn tilẹ̀ wádìí ohun gbogbo dájú kan lè ṣe èyí tí í ṣe òdodo bẹ̀ mú. Wọn ò tiẹ̀ ron tó tiẹ̀ lè ṣẹlẹ̀ sí Mósè. Wọ́n sì dúró lórí bóyá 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 Mósè gan tiẹ̀ àti ẹ̀ mọ bí ó wà. Ẹ̀gbọ́n ni ó ní bó ṣe ti ẹ̀gbọ́n ó ní nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún un pé, dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bó ṣe ti Mósè yìí ni ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é. So wọ́n kàn wọ́n assumption àti ẹ̀ mọ́ àmọ́ tó tiẹ̀ ṣẹlẹ̀ sí wọn ò ní ẹ̀rí kankan, wọn ò rárí dájú ẹ̀. Àyànfẹ́, a gbọ́dọ̀ kíyèsára ní àárín ohun tó fà á tó fi di wípé àbí Ishmaeli ni wọn. Òun ló fà á tí gbogbo ilé ayé tó fi rí bó ṣe rí yìí o. Òun ló fà ẹ kúkú mọ èrè tá a sún fún Ishmaeli pé ọwọ́ orílẹ̀-èdè gbogbo yóò wà lára, ọwọ́ rẹ̀ yóò wà lára orílẹ̀-èdè gbogbo, ọwọ́ orílẹ̀-èdè gbogbo yóò wà lára rẹ̀. Bẹ́ẹ̀ yìí náà kúkú rí tó ń ṣẹlẹ̀ láyé báyìí, bẹ́ẹ̀ rí terrorism tí ń bẹ báyìí, bẹ́ẹ̀ rí wàhálà ń báyìí, ṣe bẹ́ẹ̀ sáà ń gbọ́ gbogbo ẹ̀ báyìí. Ẹ́ àwa ò gba ti western world, àwa ò gba western education, Boko Haram, ẹ̀ sáà ń gbọ́ báyìí. Ẹ́ ìbá má ṣe pé Sára ìyá wa nínú ìgbàgbọ́, ìbá ṣe pé wọn ò ṣàṣìṣe yìí, kì bá ti sí wàhálà yìí báyìí o. Àyànfẹ́, torí náà àìlè dúró de ìlérí Olúwa, wàhálà ní máa ń mú bá ènìyàn. Ẹ jẹ́ kí a kẹ́kọ̀ọ́ láàárín ọmọ Ọlọ́run, ẹ máa kẹ́kọ̀ọ́, ẹ máa di àárín yìí mú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n sì máa ń rò wípé Jésù yín tẹ̀ ń sọ ẹ kò lè dé mọ́. Bí Nóà ti wàásù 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 fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ìkún omi ń bọ̀ wá, wọ́n náwọn ò ní gbọ́, wọ́n láwọn ò ní gbà. Mo rẹ́ni ó wí fún mi wípé ǹjẹ́ mi tiẹ̀ ti gbọ́ pé ẹnìkan kú rí tó kú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti sin, táwa tún gbọ́ pé ó tún padà wá sáyé, tó wá tó sọ wípé òun tó ń kú lógún ọdún rèé àbí 30 ọdún, oníbò láṣẹ máa wàásù pé Jésù ń padà bọ̀. Bí wọ́n ti sọ, wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ ń gba ayé Noah. Wọ́n wí fún Noah wípé ńbo ló ti rí kátikàti tó ń sọ lẹ́nu? Ǹjẹ́ òjò ti ẹ̀rọ rí? Ọ̀rọ̀ òun ni Paul àpọ́sítélì ṣe ń sọ wípé ìwàásù orí igi àgbélébù, ìwàásù àgbélébù, ó ní wèrè ni fún àwọn tí ó ń ṣègbé, ṣùgbọ́n fún àwa tí a gbàlà, oh my God, àyànfẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ Jésù yóò dàbí ẹni wípé ìsọkúsọ ni. Bí ó ṣe dàbí ẹni pé ìsọkúsọ náà ni Noah ń sọ, torójú ọ̀rọ̀ rí àkọ́rọ̀ òjò sáyé ló mú kún omi dé o. Wọn ò gbàgbọ́, wọ́n wò pé kátikàti ní ń sọ, ìrì ní máa ń sẹ̀, òjò kò tí ì rọ̀. Ṣùgbọ́n ẹnìkan sì ń wàásù ẹ̀ pé ìkún omi ń bọ̀, Ọlọ́run yóò rọ̀jò sáyé, yóò rọ̀jò ìparun sórí àwọn èèyàn ẹlẹ́ṣẹ̀ wọ̀nyí tí ò gbọ́ràn yìí. Wọn ò máa gbọ́ ti Nóà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Jésù Olúwa tá à ń ṣàlàyé rẹ̀ fún yín pé ó ń padà bọ̀ láti wá ṣèdájọ́ ayé, yóò yọ láwọ̀ sánmọ̀, gbogbo ojú ni yóò rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì báyìí wọ́n ti wá wà relax, wọ́n ti confuse wọn, wọ́n ti dojú ẹ̀rú mọ́ wọn lọ́wọ́, wọ́n ti wà confused. Àwọn náà ti ń wò pé ẹ̀ ṣé Jésù ọ̀hún yóò tiẹ̀ wá dé báyìí? Púpọ̀ nu wọn ni wọ́n máa sọ fún yín wípé kán tó bí baba ńlá mi mọ̀nà ti sọ pé Jésù ń bọ̀, kò mà dé. Wọ́n mọ̀ tí ń sọ 100 ọdún sẹ́yìn mọ̀ rè, wọ́n mọ̀ tí ń sọ pé Jésù yóò dé bíi 200 years ago mọ̀ ni. Kí ni Pétérù sọ nípa rẹ̀? Pétérù, ẹni tí Jésù sọ wípé òun ni yóò fi ṣe inú ìwé Pétérù kejì. Let us check the book of Second Peter, ìwé Pétérù kejì orí 3, ẹ jẹ́ ká láti bí ẹsẹ̀ 8. Ó ní ṣùgbọ́n olùfẹ́, ẹ má ṣe gbàgbé nǹkan yìí pé ọjọ́ kan lọ́dọ̀ Olúwa bí 1,000 ọdún ni ó rí, àti 1,000 ọdún bí ọjọ́ kan. Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti kà sí ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé, bí kò ṣe kí gbogbo ènìyàn kí ó wá sí ìrònúpìwàdà. Ṣùgbọ́n ọjọ́ Olúwa ń bọ̀ wá bí olè ní òru, nínú èyí tí àwọn ọ̀run yóò kọjá lọ, tí àwọn àti ariwo ńlá àti àwọn ìmọ́lẹ̀ ojú ọ̀run yóò sì ti inú ooru gbígbóná gidigidi di yíyọ́, ayé àti àwọn iṣẹ́ tí ó wà nínú rẹ̀ yóò sì jóná lúlú. Àyànfẹ́, Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti kà sí ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé, bí kò ṣe kí gbogbo ènìyàn kí ó wá sí ìrònúpìwàdà. Ọlọ́run ò fi dídé rẹ̀ jáfara o, ṣùgbọ́n kò fẹ́ ẹ ṣègbé ni o.
Ọjọ́ Olúwa ó ní 1,000 ọdún. Wọ́n sọ fún wa ní àyín pé 1,000 ọdún bí ọjọ́ kan lórí lójú Ọlọ́run o. Ẹ̀yin lẹ rò wípé dídé Jésù pẹ́, dídé Jésù ò pẹ́ o, kò jìnnà mọ́, ó ń bọ̀. Bóyá lónìí ni, bóyá lọ́la ni, bóyá lọ́dún tó ń bọ̀ ni, ìgbà tó bá wù ú tó bá dé náà ni yóò dé. Gẹ́gẹ́ bí Noah ti wàásù rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n rò wípé ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀ ti wá gbàgbé wọn ni ẹni tó ti ń wàásù láti bí ọdún bíi 10 sẹ́yìn, ìṣojú wọn ti wá rọ̀ ni. Ọdún tó kọjá wàásù rẹ̀, ọdún tó kọjá lọ́hùn lọ́hùn bẹ́ẹ̀ náà ló sọ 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 tó ń wàásù rẹ̀. Ẹ̀mọ́ mà dá lóhùn, ẹ̀mọ́ mà dọ́mù tirẹ̀ lóhùn, bóyá ọtí ní tiẹ̀ ń pa kátikàti mọ̀ ní wí, bóyá àwọn ẹ̀mí òkùnkùn náà ń fi hàn. Bẹ́ẹ̀ náà ni yóò rí lọ́jọ́ tí Jésù yóò yọ láwọ̀ sánmọ̀ lókè. Bí ìwọ bá ṣe tán láti gba Jésù Olúwa gbọ́, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú lápá abẹ̀ torí àkókò tí kò mi ń papá mára. Fi ọwọ́ rẹ sókè àyà rẹ, àyànfẹ́, sọ pé Jésù Olúwa, mo gba ìlérí rẹ gbọ́, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, dárí àwọn àìṣedédé mi jì mí, kọ orúkọ mi sínú ìwé ìyè, kí o sì mú mi dé ìjọba ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Bí ìwọ náà bá rádùá yẹn gbà, mò ń fi dá ọ lójú wípé Jésù Olúwa ń gbọkàn rẹ là lọ́wọ́lọ́wọ́. Ìgbàlà ní tòótọ́ bó ti wọlé tọ̀ Sákéù wá, kó wọlé tọ̀ lórúkọ Jésù Olùgbàlà. Ọ̀nà kan ṣoṣo tó lè gbà fi bọ́ lọ́wọ́ ègún àti èpè ayérayé kúrò nínú ìparun tó ń bọ̀ wá sórí ayé, òun náà ni kò ní Jésù lólúwa àtolùgbàlà rẹ o. Òun ni pé kò jẹ́wọ́ rẹ̀. Bíbélì sọ wípé ọkàn ni a fi ń gbàgbọ́, ṣùgbọ́n ẹnu ni a fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Òun ni pé kí o gba Jésù yẹn gbọ́, kí o sì jẹ́wọ́ rẹ̀ lólúwa àtolùgbàlà rẹ, kí o kọ àwọn ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, kó òun ó sì ràn ọ́ lọ́wọ́, kó kọrúkọ rẹ sínú ìwé ìyè. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Àlàáfíà Kristi Jésù kó mọ bá ọ gbé. Bí ẹni pa lóhunkóhun láti bí mi lẹ́yìn ètò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ni kí ẹ pè. Bí ẹ̀yin bá ní ìbéèrè ni fún àdúrà ni àbí ohunkóhun ni, nọ́mbà náà ni kí ẹ pè, àá sì dá yín lóhùn. Àdúrà mi ni wípé ọ̀rọ̀ tó gbọ́ lónìí kò ní dá ọ lẹ́bi. Ẹ̀ ní ìkẹyìn ọjọ́ lórúkọ Jésù yóò dá ọ láre. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Àlàáfíà Kristi Jésù kó máa bá ọ gbé títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yìí, ètò wa Kú Ọjọ́ Ìsinmi. Bí Jésù Olúwa ọba tí ì dé ni, orúkọ mi ò yí padà. Ìbí náà ni ajínrere Benjamin Olúwa wà lẹ́yìn mi, ọmọ Akínyẹyè tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí bẹ́ẹ̀ ní Olúwa Akínyẹyè. Títí dìgbà náà, mo kó yín sí abẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde, kẹ́ wà lálàáfíà, kẹ́ wà ní ìdáláre ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín.